Ayé ò ní mú wa, ayé ò ní mú wa o, ayé ò ní mú wa. Ẹ jọ̀ọ́, gbogbo abiyamọ ayé ni mo pè. Mi mọ olórí Naomi rí ju pé mo mọ̀ wọ́n ní olórí bàbá wa Ọ̀jájá tù. Mi bá wọn sọ̀rọ̀ rí, mi bá sọ̀rọ̀ rí, mi mọ phone number olórí wa. Mi dórí orí platform Oríyọmí Hamzat, mo kàn lọ wòran bí àbí kí n gbọ́ nǹkan tó ń sọ. Mi pé Oríyọmí Hamzat rí gbogbo tí ẹ gbogbo ẹ̀yin abiyamọ ni mo pè. Eléyìí pọ̀. Ṣe rí nǹkan tó tún ṣẹlẹ̀ pé olórí Naomi tún ti dákú again? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, gbogbo ẹni tó bá lè ràn wá lọ́wọ́ lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, bàbá wa Ọ̀jájá, kò yẹ kí n bọ̀tà rárá. Ẹ jọ̀ọ́ o, bàbá wa Ògúnwùsì, orúkọ náà pọ̀, ọba aládé. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ wo Tadé, ẹ wo Tadé ní ká wò, ẹ wo torí adé, torí àpèrè tẹ wá yìí. Ẹ má fọwọ́ lẹ́rán lórí ọ̀rọ̀ olórí Naomi. Ẹ jọ̀ọ́, ẹ jáde, bá wa dá sí o, ẹ bá wa gbégbèsè tó nípọn. Wọ́n ní woman yẹn tó ti dákú again, kò jẹun for the past 3 days. Àmà ní ṣoore ṣe, oore ò mà ní dibi mọ́ wa lọ́wọ́ o. Nǹkan tó àwọn máa ṣèyàn máa ń gọ̀yàn gbà mí ní ẹ̀yìn èèyàn mi ò lè mọ̀ pé bó ṣe máa turn out lélẹ́yìí kó lóun fẹ́ gbé kalẹ̀. Oríyọmí Hamzat, lóòótọ́ àbámọ̀ ló máa ń gbẹ̀yìn ọ̀rọ̀. Ẹ máa wò pé kí n bá mọ̀, kí n má bá wọn kéde. Ẹ ṣàbúrú, Ọlọ́run á gbé yín lékè, Ọlọ́run á fà yín yọ. Eléyìí pọ̀ nínú ọdún tuntun, eléyìí pọ̀. Àníkú fọ́tayọ̀, ó tiẹ̀ wá jọ mí lójú. Ẹjọ́, nítorí Ọlọ́run, mo rò bọ́ sọ pé Facebook fracas nìkan lọ̀tá wà. Mo rò bọ́ sọ pé nínú Facebook fracas nìkan làwọn èèyàn ní a ti ń bínú ara wa. Ah, ó ga o. Gbogbo ẹ̀yin broadcasters tó wà nìbàdàn, ṣé bẹ́ẹ̀ lórí Yomi Hamzat ti ṣe ṣẹ̀yìn tó? Ṣé bẹ́ẹ̀ náà nìwọ ò ṣe dáa tó? Àti ẹ̀rọ arẹ́ni bọ́ta nínú yín, àti ẹ̀rọ arẹ́ni sọ pẹ́rẹ́ lẹ́yìn àwọn èèyàn tó ń jáde. Gbogbo ẹ̀yin newscasters, ẹ̀yin broadcast tẹ wà nìbàdàn, ó ga gan o. Àwọn èèyàn yìí aburú gan ni. Kí ló dé? Àti ẹ̀wà rẹ̀ nígbẹ́nu òkè ló ti sàlẹ̀. Ṣé Oríyọmí Hamzat náà níwọ̀ ẹ̀wà da ẹ̀ wá lè bọ́ta kẹ́tì ẹ̀ plead fúnjọba? Ọ̀bẹ ti gọ́mọ lọ́wọ́, ọmọ ti sọ bẹ́ẹ̀ ni. Nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Ẹ̀ tí àwa rẹ́ni tó máa bá wa bẹ̀jọba, tó máa bá wa dá sí gbogbo ọ̀rọ̀ ibẹ̀ lẹ́ ń gbérú mọ́ oríṣiríṣi jáde. Ẹ̀yin kan tó ń sọ pàjẹ́ ni olórí Naomi, ẹ̀yin pásítọ̀ jákàjàga, ẹ̀yin pásítọ̀ òṣì tẹ̀ kí rí nǹkan tó dáa, ẹ̀yin wòlíì òkè, ẹ̀yin prophetess sọnù, ẹ̀yin prophet aláṣẹ kí náà ti ń pè é. Ìsìn lẹ́sẹ̀ bọ́ tàtẹ́rí pé ó ti gbàjẹ́. Ọlọ́run á dá yín lẹ́jọ́, Ọlọ́run á mú yín. Ó ti gbàjẹ́ ní òpó ọmọ wọn kò pọ́ ọmọ ọkọ ẹ̀ jẹ́. Ó ti gbàjẹ́ ní òdórí adérú ní òdórí àpèrè bàjẹ́. Ọlọ́run á mú yín o. Ẹ rántí pé ẹ̀yin náà bímọ. Kí ni olórí Naomi gbà lọ́wọ́ yín? Kí ló dé tó jẹ́ pé tẹ bá ti rí ṣubú ẹ̀dá báyìí, ibẹ̀ lẹ́tí máa máa sọ̀sọ́ kùsọ̀, lẹ́tí máa máa yọ̀? Ẹ dẹ̀ rántí pé ẹ bímọ. Ṣé ẹ fẹ́ pa ni? Ṣó máa gbàdúrà kí irú nǹkan báyẹn ṣẹlẹ̀? Ṣó lè gbàdúrà irú nǹkan báyẹn pé káwọn ọmọ kú? Ẹ ló fi dájọ́. Yorùbá, ìkà nìyín. Oh my God, dára mi ò ṣe yá tó, mi ò gbádùn. Bẹ́ẹ̀ ni mò ń wò pé kí leléyìí. Yorùbá, ẹ ní ìkà. Yorùbá, ìkà nìyín. Ibi ìṣubú lẹ ti máa ń yọ̀yàn, ibi ìṣubú lẹ ti máa gbàpò tí wọ́n máa fò sókè. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ẹ́ ta ló gbàdúrà rú ẹ̀? A lè gbàdúrà kọ́mọ ọlọ́mọ kú, a lè gbàdúrà pé káwọn ọmọ èèyàn kú, ṣùgbọ́n ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Ẹ̀bẹ̀ tí ń tútù kútu, ẹ̀ ń sọ̀sọ́kúsọ. Mi ìbá wúmà yìí sọ, mi ti ẹ̀rín rẹ́gbẹ̀rẹ́gbẹ̀ olórí Naomi rìbọ̀ tẹ́lẹ̀ ẹran ara ni mi. Èmi náà fi ẹni yìí sípò. Tó bá jẹ́ pé mi ni mo bí wọn kọ́, wọn ò jẹ́ k'anybody rí wọn. Wọ́n ní ọlọ́pàá like 40 ló wà on ground. Ẹ ti sáré yí mọ́ lẹ́sẹ̀ pupa wọn, ó ṣe gbá, ó ṣàwo. Tẹ bá dẹ̀ wo incident yìí, ó ṣẹlẹ̀ between 6 a.m. to 7 a.m. Ìyẹn kọ́ la fẹ́ yọ lò. Ṣó ti ṣe program ti bẹ̀rẹ̀? Ara ìkara, ara greediness lèèyàn kan ṣe lọ pọ̀ ló ṣe lọ gbọmọjọ ládùúgbò. Òun nìkan kọ́ ọmọ 19 wọlé nípa kí gbogbo nǹkan tó fẹ́ pín kó lè jẹ́ tàwọn. Kí ló dé? Yorùbá, ìkà nìyí. Ẹ́ nígbà tó lóun fẹ́ pín nǹkan, ẹ̀ sọ pé ẹ lè wá o, ọmọ yẹn èrò ti pọ̀ jù. Ó wá dín sí lẹ́sẹ̀ pé kò ní adequate kinní kan. Tó bá jẹ́ pé wà successful, kò dẹ̀ ẹ̀ṣẹ̀ máa ṣe gbogbo according to Ẹni yìí ti ń ṣe program kákàkiri gbogbo ló ṣe wá jẹ́ pé tàwọn bàbá ọkọ mi Ìbàdàn ló wá yàtọ̀. Kí ló dé? Kéèyàn kan ṣokoṣoko ọmọ 19 wá, ẹ fẹ́ paṣẹ payérẹ́ ibi olè, ojú kòkòrò, greediness ló ti lọ sọmọ ẹrú, sọmọ àlejò, ló sọmọ ọkọ, ló sọmọ gbogbo ẹ̀gbọ́n, sọmọ àbúrò. Ìwọ nìkan kọ́mọ 19. Ìyá arúgbó tún wá bẹ̀ ń fẹ́ rórí Yomi Hamzat tí o mọ̀nà àgídìgbò kò lọ rórí Yomi. Ìwọ gbọ́mọ oṣù kan wá, ẹlòmíì gbọ́mọ ọ̀sẹ̀ 6. Ṣọ́ṣẹ́ pè fún yín ni ẹ tí jẹ́ kí program kó bẹ̀rẹ̀ ní pórí Yomi sílẹ̀kùn báyìí, gbogbo yín rọ̀ wọlé ni. Ìwà ìbàjẹ́ tó ti bà Nàìjíríà jẹ́, ìwà greediness. Kí lẹ sọ sà? Àbí ṣọ́dà two stampede tó tún ṣẹlẹ̀ l'Àbújá àti Tanabra, ṣé Oríyọmí àti Naomi náà ló tún ṣẹlẹ̀ tó tún jẹ́ kó ṣẹlẹ̀? Kí ló dé? Ọ̀tẹ̀, ìbàjẹ́, tẹ̀m̀bẹ̀ lọ ẹkún. Tẹ́ bá ti fẹ́ múyàn báyìí, ẹ máa gbàdúrà pé kó nítọ̀hún ṣìṣe ni. Ọlọ́run ò mà ní fi wá fáyé mú. Gbogbo abiyamọ ayé, ẹ mà dìde lórí ọ̀rọ̀ Naomi. Naomi ò mà gbọ́dọ̀ kú. Ẹ dìde lórí ọ̀rọ̀ Naomi. Gbogbo abiyamọ ayé, ẹ dìde. Ọmọbìnrin yìí, ìdùnnú ló fẹ́ fi gbé nǹkan kan. Bó ṣe ń ṣe nǹkan every year ní ẹ lọ́wọ́ gbogbo programs ẹ̀ every year, bó ṣe ń fún àwọn èwe ní nǹkan nìyí. Kéèyàn dẹ̀ tún ṣoore dáràn, kó tún ṣoore dáràn. Ẹ bọ́ ṣe ń gbé dìgbàdìgbà, ẹ̀ rí picture, ẹ̀ rí fídíò yẹn, ẹ máa máa sun ẹkún ni. Ìkan wá kọ́ síbẹ̀ pọ́npẹ́ kọ́ta ẹ̀ tó kú dànù. Ah, oh Yorùbá, oh Ọlọ́run tó ṣẹ̀dá Yorùbá, ó ṣèyàn dá. Ìkà nìyín, ìkà nìyín Yorùbá, ìkà nìyín, apanilẹ́kúnjayé nìyín. Ẹ tiẹ̀ ní pítì pé ah, ládùrú wàhálà, ládùrú owó, ṣó lè turn out kó náwó? Gbogbo bẹ̀rẹ̀ ní tent wà pátá. Mo rọ́ ọlọ́pàá ń bẹ̀ náà, mo rọ́ ọlọ́pàá, mo rí àwọn army. Ṣé Nàìjíríà sì ń gbọ́rọ̀ sẹ́ni kankan lẹ́nu ni? Tọ́ bá ní kọ́ tò gan, wọn ò ní tò. Tọ́ bá tò lọ́ba, àwọn kan tún wá dàrú. Ẹ bẹ̀rù Ọlọ́run. Nínú gbogbo rédíò presenters tó wà nìbàdàn, ààrí single person tó máa sọ̀rọ̀ fún Oríyọmí. Àwọn èèyàn, àwọn fans ẹ̀ ló ṣẹ̀ṣẹ̀ ń bọ́ síta. Ó ga o. Èmi rò bóyá rí Facebook fracas nìkan ní nǹkan tí ń ṣẹlẹ̀. Èmi ò mọ̀ pé ẹ̀yin náà ń bára yín jà. Ṣé ń borí Yọmí jà pé torí pé gbogbo èèyàn ń fẹ́ràn ó ń ṣe program gidi, ó ń ran ọmọdé lọ́wọ́, ń ra àgbàlagbà lọ́wọ́? Ẹ wá ń fi ń yọ̀ ọ́, ẹ ń yọ̀, inú yín ń dùn pọ́lọ́n ló mú ẹ. Tẹ́ń tó dé lárí, àmọ́ tẹ́ń tó ń bọ̀ o. Àsìkò tí wọ́n lóde ìjì ní ó fẹ́ wá ní ó dẹ̀ máa fẹ́ padà. Ó ti ṣàwọn ànábì Ọlọ́run kan rí. Àwọn èèyàn kan ti lọ sọ́gbà ẹ̀wọ̀n rí, wọ́n dẹ̀ ti dé, wọ́n lóṣù 6, wọ́n padà bẹ̀rẹ̀ sí ní jẹ́ èèyàn ni. Oríyọmí Hamzat máa jáde láyọ̀. Naomi ò ní kú, olóòótọ́ ni, ò ní kú sípò kàlágbára Ọlọ́run. Ńṣe ló ń ṣe mí wì wì bí mi ṣe lè sọ̀rọ̀ táwọn èèyàn ń pè mí báyìí, ńṣe lára mi ń gbọ̀n pé kí ló dé? Àti ẹ̀ ní woman's feeling, àti ẹ̀ wò pé àwọn ẹni yìí wọ́n lè dédé pa àwọn ọmọ ọlọ́mọ, àti ẹ̀ rò pé program go tí bẹ̀rẹ̀. Wọ́n ní kẹ́ ẹ bẹ́ẹ̀ níbi kan láago 10 tí lọ́bẹ̀ látago 4 òru. Ṣọ́ọ́ṣẹ́ pè fara Àbàdàn ni? Ṣé wọ́n fún yín lépè ni? Ẹ ṣe mọ̀jọ́ oúnjẹ lọ báyìí. Àtòrí òkú, àtòrí àmàlàgbà gbókùrọ̀ ọ̀yọ́ ẹ̀yìn Ìbàdàn, kí ló dé? Ẹ kí ló ṣẹlẹ̀ gangan? Tó bá ti dórí nǹkan, bá ti dórí akáyín bá àkàrà máa ń de egun ni. Ṣé dandan ni? Ṣé wọ́n ń ṣe fọ́nfì ẹ̀ lẹ́kọ̀ọ́ ni? Àbí wọ́n gbé wá sí stadium bíbá yìí? Yìí tó ń gbá sádàmàsì gbà náà ẹ̀ bá jẹ́ ni. Èrè tí máa pọ̀ jèrò lọ́wọ́ bá ṣe pọ́ fẹ́ fún yàn láṣọ ọ̀pá 10, ẹ̀yin 50 lẹ́ máa débẹ̀. Kí ló dé? Ẹ̀jẹ̀ dáhùn sọmọ ọlọ́mọ Ọlọ́run. Gbogbo yín tí wàá ń yọ̀, ẹ̀ ń jó, ẹ̀ wá ń jó lórí TikTok, inú yín wá ń dùn. Ipò Ọlọ́run ti mú téèyàn bá ṣe fẹ́ pẹ́ láyé tó lójú ẹ̀ máa ní ó fẹ́ pẹ́ láyé, ojú ò ní ríbi. Ìkan ló máa fọwọ́ mú. Àsìkò tí wọ́n lóde, Ọlọ́run máa wọ́ lọ́jọ́ èní tí gbé pé gbogbo àgbáyé ló ń dunnú. Ọlọ́run máa padà dá wọn láre àwọn méjèèjì. Ọlọ́run máa bá a tú wọn sílẹ̀. Ọlọ́run tó lágbára nípa àti agbára, Ọlọ́run tó ju gbogbo ọba lọ, ọba àwọn ọba, ọba tó ń sí lẹ́yìn alábòsí, á ṣàbò lórí àwọn méjèèjì. Kankan nínú wọn ò ní kú sọ́gbà ẹ̀wọ̀n. Bẹ́ẹ̀ ṣe ń rò kọ́ ló ṣe máa rí. Kí ni Oríyọmí gangan ṣe fún yín? Ààrí rédíò presenter kankan tó wá sọ̀rọ̀ nípa Oríyọmí, tó lè plead fún ìjọba pé ẹ̀yin ìjọba wa, ẹ jọ̀ọ́, ẹ bá aṣíjú àánú àwọn people yìí. Wọn ọmọ wọn lè wúro bẹ́ẹ̀ kọ́ rí, wọn lè sọ pé àwọn lè plan nǹkan aburú fún ìlú. Ààrí kankan, Akọ̀ọ́rọ́ àwọn prophet òfò, prophet èké, tọ́lọ́run òfin kankan tí gbogbo ojú wọn ti jóná dànù. Ẹ àwọn nìkan là ń rí tó ń sọ jágajàga pé àjẹni làwọn mì. Kẹ́yìn imagine tó bá wá sọ fún yín pé kọ́ bá wá gbé yín sìn pé kẹ́ wá proof ẹ̀, ẹni tí Naomi ti pa àwọn ọmọ ẹ̀ jẹ rí, prophet, ṣé ẹ máa lè dáhùn? Ẹ máa mọ evidence yín jáde. Blackmailers, abanilórúkọ jẹ́, abaniláyé jẹ́. Ó dẹ̀ ń wọ́n dẹ̀ ń record ẹ ní live, ó dẹ̀ ń sọ orúkọ báyẹn sọmọ ọlọ́mọ, ó dẹ̀ bímọ tiẹ̀. Ọlọ́run máa dojú tì yín, Ọlọ́run máa jẹ́wọ́ agbára ẹ̀. Every downfall of a man is not the end of his or her life. Ọlọ́run máa gbàkóso. Ọlọ́run tó ń jẹ́ Ọlọ́run, Ọlọ́run máa wọlé àwọn tó ń tàwáàfù lẹ́ni nílùú Mẹ́kà. Ọlọ́run máa wọlé gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé tó ti ń ṣe Christmas lẹ́ni. Ìdùnnú lọ̀rọ̀ yín máa padà já sí, olórí Naomi àti Oríyọmí Hamzat, ní agbára oníṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ ní jẹ̀bi, ẹ máa padà wáyé láyà tàláfíà. Bó ṣe lè hùn kó le tó, ó máa padà dẹ̀ fún yín ni. Ojú òní tì yín ní agbára lọ́hùn. Ọlọ́run nìkan lèmi mọ̀, mi mọ̀ nǹkan mi o, torí òun nìkan ló lè dáhùn sọ́dẹ̀ sọ́rọ̀ ẹ̀dá. Ọlọ́run á gbólùrànlọ́wọ́ dìde, Ọlọ́run á gbólùrànlọ́wọ́ dìde lẹ́rùn mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Á wọ ọlọ́jẹ́ ìní yìí. Kò sẹ́ni tí inú òkè ń dùn nínú Christmas, kò sẹ́ni tí ò kí ń rí surprise gift tí ò expect. Ẹ máa rí oore òjijì, àánú òjijì á wá yín rí níbi kíbi tẹ́ wà yẹn, ibi oore tẹ́ ẹ lérò láti ṣe àfọ̀mọ́ àti láti gbé yín jáde níbi tẹ́ wà yín méjèèjì. Olórí Naomi wàá jáde tọ́ àtàdé ní káwá rí yẹ wọ́n ní wọ́n gbà kọ́mọ yẹn bá yẹ sọ̀rọ̀. Kí ló dé? In fact, ẹ wò ẹ rí i pé mo ṣe ń sọ̀rọ̀, ọ̀fun ta mí. Mo kọ̀ wó pé àṣà abiyamọ ó ń jó mi pé ha ah, mo kàn ń fi ti olórí Naomi ṣe example pé Ọlọ́run má jẹ́ ra burú, kó jẹ́ pé lọ́jọ́ tó lùwẹ̀ lọ pọ̀ oúnjẹ térò pọ̀ báyẹn, kọ́mọ ọlọ́mọ kan lọ ṣubú, ṣẹ́tàyàn ò ti dáràn. Ẹ máa sọ̀sọ̀ kú sọ, ẹ máa sọ̀sọ̀ kú sọ. Ẹ wo bẹ́ẹ̀ ṣe ń ba olórí jẹ́. Bàbá wa kábíyèsí Ọ̀jájá, ẹjọ́ nítorí Ọlọ́run, tó bá ti ṣẹ̀yìn tẹ́lẹ̀, dáríjì wọn. Ẹ má wo olórí Naomi nà mí ò tó pè yín lórúkọ. Bàbá wa Ọ̀jájá, ẹni ìtàn Ògúnwùsì, ọba gbogbo ọba, ọba the source káfàtà gbogbo lẹ́nà gbogbo lẹ Yorùbá. Ẹ̀rọ torí adé, ẹ̀rọ Tadé ní káwò. Ẹ bá wa dá sọ̀rọ̀ yìí, ẹjọ́ nítorí Ọlọ́run, àánú la fẹ́. Ẹ bá wa dá sí i, ẹ bá wa dá sí i, ẹ bá wa dá sí i. A mọ̀ pé kò sẹ́ni tó kọjá ọbẹ̀ òfin. Ẹ bá wa dá sí i. Olórí ogun ò lè mọ̀ pé nǹkan báyìí máa ṣẹlẹ̀ kó wá gbé kalẹ̀, kó tí wàá broadcast ẹ̀. Ṣebí broadcaster lásán lórí Yọmí. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀ tẹni kọ́ lọ kó wọn sí remand? Ah, ẹ ṣàánú ajé, ẹ ṣàánú wọn. Wọn ò lè mọ̀, wọn ò lè mọ̀. Àwọn people yìí ń tira wọn ni, wọn ò lè mọ̀. Ẹsẹ̀kẹsẹ̀ aṣáàrà ambulance ń bẹ̀, ara ambulance tó ń sáré kó àwọn ọmọ yìí. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ dáríjì wọn. Wọn ò dẹ́ṣẹ̀ yìí, ẹ̀ṣẹ̀ lóyún ṣẹ̀ṣẹ̀ àmọ́mọ̀dá. Ẹ jọ̀ọ́, abẹ̀bẹ̀ ni à ń bẹ̀yìn ni. Ẹ̀yin ìjọba, bá ṣíjú àánú àwọn ipò yìí, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Mi ò ní black card tí mo fẹ́ gbé, mi ì níbi kankan tí mo fẹ́ lọ. Wọn bóun mi náà ni mo lè fi máa bẹ̀bẹ̀. Ẹ já máa bẹ̀ àwọn ìjọba. Ẹ jọ̀ọ́, ẹ bá wa bẹ̀ wọ́n, ẹ bá wa bẹ̀ wọ́n, ẹ bá wa bẹ̀ wọ́n. Ní tó ti ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, ní tó ti ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, abẹ̀bẹ̀ ni. Gbogbo ẹ̀yin tẹ̀ ń sọ̀sọ̀kúsọ, Ọlọ́run máa padà fojú yín gbolẹ̀. Tọ́lọ́run bá ń jẹ́ Ọlọ́run tó jẹ́ pé kò sí agbára kan tó kọjá ẹ̀, tó jẹ́ pé òun nìkan ṣoṣo ni Ọlọ́run, ọba àná, ọba èní, ọba ọ̀la, ọba tó ti mọ nǹkan téèyàn fẹ́ jẹ́ kéèyàn tó jẹ gan, á padà fojú yín gbolẹ̀. Mo mọ̀ pé ó ní ìdí kan pàtàkì, mo mọ̀ pé ó ní ìdí kan gbòógì tẹ́lẹ̀ ṣe ṣẹlẹ̀, nítorí pé ńgbà mi tí Ọlọ́run bá fẹ́ fi ara tó fẹ́ fi hàn ìmọ̀ ẹ̀dá èèyàn, mo fẹ́ dárúkọ pásítọ̀, nígbà tó Ọlọ́run fẹ́ dójú tọ̀tá wọn, wọ́n lọ, wọ́n dé, wọ́n lórí wọn wá tó wá búyọ. Ah, ẹ̀yin méjèèjì, ẹ̀ máa lọ, ẹ̀ máa dé, òkìkí yín máa tún kàn sí ní ti dáadáa ni lágbára Ọlọ́run. Olótìtọ́ kan yín ò ní kú sípò kà, olótìtọ́ yín kan kò ní kú sípò kà. Gbogbo ẹnikẹ́ni tó bá mọ̀ nídìí bí kíní ṣe ṣẹlẹ̀, Ọlọ́run máa tú àṣírí gbogbo yín, Ọlọ́run máa tú àṣírí yín, Ọlọ́run máa tú àṣírí yín ní gbangba, kò ní bò. Torí pé mi mọ̀ bí torí Yọmí gan ṣe wá le tó báyìí ń bẹ̀. Orí Yọmí kọ́ ni pìrìsẹ́ àbí àwọn ṣe máa ń sọ, òun kọ́ ni planner, broadcast lásán ni náà wá sọ lórí radio station lẹ́dẹ̀ sọ́dẹ̀rù ẹ̀wọ̀n. Ha, ó ga o.
Ah, ó ga o, ilé ayé, ilé ayé àkàmàrà, ayé tó tó fún un, ayé ò ní mú wa tọmọtọmọ. Gbogbo kòtò tọ́ta wa bá gbẹ́ sílẹ̀, lágbára Ọlọ́run, àní rìn bèbí, àní jìn sí fúnra wọn náà máa kó sí i. Oh my God, ah, my word, it's sad. Gbogbo ẹ̀yin tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ sí, Ọlọ́run bá mi rọ̀ yín lójú. Ọlọ́run á rọ̀ yín lójú o. Ọlọ́run á rọ̀ yín lójú. Ọlọ́run á bomi ìtura sí yín. Ọlọ́run á fi ọ̀pọ̀lọpọ̀lọpọ̀ á fi rọ́pò fún yín. Ẹ ti ní rírú ẹ̀ mọ́ nínú ilé yín o. Gbogbo àwọn ọmọ tó kú yẹn pátá, gbogbo àwọn òbí tó láwọn ọmọ yẹn, Ọlọ́run bá mi bu omi ìtura sí wọn lọ́kàn. Ọlọ́run kó rọ̀ wọ́n lójú. Ah, ọlá aṣíwájú ẹ̀dá mú wọn mọ́ la ilaha illallah, la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Oh, sad. It is really sad. It is sad. Tọlọ́run ló máa ṣe, tọlọ́run ló máa ṣe. Alhaji Oríyọmí Hamzat, ẹ máa ka kùrìsírì yín dáadáa. Tọlọ́run ló máa ṣe. Olórí Naomi, ẹ jọ̀ọ́, ẹ máa ké pọ̀ Ọlọ́run yín nígbàkúgbà. Ẹsẹ̀ sáàmù tẹ́ ti mọ̀ sórí, ẹ máa kà á. Tọlọ́run ló máa ṣe, tọlọ́run ló máa ṣe. Ọlọ́run máa fojú àṣebi hàn. Nigerians gan máa rí, Nàìjíríà fúnra rẹ̀ máa rójú àṣebi ẹ̀, torí Ọlọ́run ò sí lẹ́yìn alábòsí. Àdàbí tẹ́ ẹ bá mọ̀ kankan nípa ẹ̀, àdàbí tó bá jẹ́ pé ẹ plan pé káwọn ọmọ yẹn kán kú nìkan ni tí ì bá ṣe bẹ́ẹ̀, torí Ọlọ́run má jẹ́ arógun ọ̀ràn ńlá. Hey, oh word, Ọlọ́run má jẹ́ ká arógun ọ̀ràn ńlá. It is not easy. 35 children, can you imagine? Ah, tó bá jẹ́ pé àkóbá lẹ fi ṣe fún wọn, Ọlọ́run ọba tó yọ kinní kan nínú kànga á yọ wọ́n jáde ńbẹ̀, á yọ wọ́n jáde ńbẹ̀. Ìjì ni ó fẹ́ wá ni, tó bá yá lọ. Kò sẹ́dá tó wà láyé tí ò ní rámì wò. Àmì wo ni, àmì wo ni. Bẹ́ẹ̀ ni, mi ò gbádùn, even though mo ti wà stress out fún party àbúrò mi tí mo rí kinní yẹn báyìí. Ṣe mọ̀ pé kẹ̀kẹ́ àwọn èèyàn, ẹ mọ̀ pé personally, ó máa ná àwọn èèyàn kan tẹ́ pé ẹkùn rí wọn, ẹkùn love wọn. Kò yẹ kó bí wọ́n torí pé ti bá wọn sọ̀rọ̀, kò yẹ kó tó yà torí pé ẹjọ́ ó dàbí màláìka sìn lẹ́yìn ká pàdé ní party. Ṣe mọ̀ pé mi ò pé màláìka rí, mi ò bá mo ẹ mọ̀ pé kẹkàn ní love fún yàn. Bẹ́ẹ̀ ló lórí Naomi ṣe rí. Mi bá sọ̀rọ̀ rí, mi bá wọn sọ̀rọ̀ rí, mi ní nọ́mbà ẹ̀. Kẹkàn fẹ́ràn yàn lásán, kẹkàn máa wo báyìí, kẹ̀dẹ̀ fẹ́ràn ẹ̀. Tí a rí kinní yẹn tí mo rí, ó wá ó jẹ́ kí sickness mi yẹn kó times three. Mi ò lè sọ̀rọ̀. Ọjọ́ Monday mo manage, láti jọ Tuesday yẹn nínú yàrá mi báyìí mo wà. Ní tí mo wá rí lánàá yẹn báyìí, ah, tí mo wá rí fídíò yẹn láàárọ̀ ìgbà tó wá ń gbé woman yẹn lọ sí hospital, tó ń pariwo kò lè jẹun o, kò jẹun, láti kọ́ wá show face ẹ̀ fat, mo dẹ̀ sọ ẹkún. Ojú ẹ̀ wá wú báyìí, ó wá lẹ́pọ̀. Ah, subhanallah, kò lè mọ, kò lè mọ. Ẹ̀yin èèyàn mi, Olórí Naomi ò lè mọ̀ọ́mọ̀ ṣe kínní. Ẹ má jẹ́ ká bá kan jẹ́, ẹ má jẹ́ ká wò pé yẹ ká àsìkò yìí a fẹ́ gbẹ̀san. Ẹ má jẹ́ ká bà nǹkan jẹ́. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má jẹ́ ká bà nǹkan jẹ́. Ọlọ́run á tú wọn sílẹ̀. Ẹ má yẹ ká bà nǹkan jẹ́. Ẹ jẹ́ kó ṣe kinní kan. We want justice. Ẹ ṣé wọ́n á mọ̀ bẹ́ẹ̀ wọ́n fi pa àwọn ọmọ ni, àbí wọ́n débẹ̀ wọ́n lu pọ́npọ́n mọ́ wọn lórí? Ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ tákùn láà, ẹ bẹ̀rù Ọlọ́run. Ní tó bá máa ṣẹlẹ̀, ó máa ṣẹlẹ̀. Àbújá ta lẹ́ rí, ta lọ́ rí mú Tanabra ńkọ́? Ibi tọ́lọ́run fi jù yín lọ, àpẹẹrẹ lọ́lọ́run fi wọ̀nyí yẹn pé òun lòun lè ṣe ohun gbogbo tẹ́dá kan ò lè ṣe. Ẹ bá láwọn ẹni iná pa àwọn ọmọ yìí, táwọn Àbújá ńkọ́, Tanabra ńkọ́? Ẹ jẹ́ ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ má jẹ́ ká máa wá kóbá fúnra wa. Freedom is very important. Ẹ mọ̀ irú olórí Naomi, èmi rògbò dé police station rí, débi ọgbà ẹ̀wọ̀n. Ó dàbí èmi náà ni kí ṣẹlẹ̀ tèmi tó ṣẹlẹ̀, mi dé police station rí, débi kóòtù. Irú wọn báyìí máa gbọ̀n, máa panic ni. Ọlọ́run á yọ wọ́n, Ọlọ́run á dúró tì wọ́n, Ọlọ́run á wà pẹ̀lú wọn. Olórí Naomi, orí ẹlẹ́dàá Tadé ní káwò á kó yín yọ. Oríyọmí Hamzat, gbogbo àwọn tẹ́ ti ṣe lóore, orí gbígbẹ, orí tútù, ọmọdé, àgbàlagbà, ayọ̀ yín. Wọn ò ní yọ oró pé ẹ wádìí ìjìnlẹ̀ débi ikú èèyàn kan.
Aráyé ò ní wá foró yẹn yọ yín o. Ẹ mọ̀ pé mi ò dárúkọ. Èèyàn gbọ́dọ̀ wà máa wà mindful nǹkan tí èèyàn bá ń sọ lórí social media these days, torí pé ọwọ́ mi méjèèjì ẹ̀gbẹ́ ló ti dà, kò dá wájú, kò dẹ̀ dá lẹ́yìn. Tó yá nítorí pé ẹ ti jàjà fún ìdílé kan, Ọlọ́run á wọ ọlá pórí òtítọ́ lẹ́wà tẹ́ fi jàjà ìdílé yẹn pé ẹ fẹ́ kó lòtítọ́ kó kú sípò kà. Tó bá jẹ́ pé yẹn lọmọ aráyé fẹ́ yọ lára yín, Ọlọ́run á fà yín yọ. Ọlọ́run á fà yín yọ. Oríyọmí Hamzat, Ọlọ́run á gbé yín lékè. Ọlọ́run á wo gbogbo àwọn ìdílé tẹ́ pé ó yẹ kán wà nínú ọ̀fìn ayé tẹ́ ń yọ wọ́n jáde. Ọlọ́run á vindicate yín. Ọlọ́run á mú yín jáde láyà tàlàáfíà. Ọlọ́run á gbàgbára, á gbàkóso. Ọlọ́run nìkan ló lè ṣe o. Òmò ìsẹ̀wé kẹjẹ́ ká máa ké pe Ọlọ́run torí pé ayé níkà. Ẹ wo ọmọ 7 years tó fi sí life imprisonment by hanging torí pé ó jí ẹ̀dìyẹ àti ẹyin. Àdẹ̀rẹ́ àwọn tó ń jí owó ìlú kó, tó ń kó, tó ń kó, tó ń kó. Tí ò bá ṣe pẹ́lọpẹ́ Ọlọ́run, ó ti lo good 14 years lọ́gbà ẹ̀wọ̀n. Ṣe rí i pé ṣe ayé ni? Ayé ò ní mẹ́mi àti yín tọmọtọmọ. Oríyọmí Hamzat, Ọlọ́run ò ní fi yín sílẹ̀ fáyé mú. Gbogbo ọ̀nà kọ̀nà táyé bá gbà láti mú yín, Oríyọmí Hamzat, Ọlọ́run á lo agbára ẹ̀, á vindicate yín. Olórí Naomi, gbogbo kòtò tọ́ta gbẹ́ sílẹ̀ fún yín pé kẹ́ ẹ ṣẹ̀ sí, nítorí pé nígbà míì máa ń wà, àwọn èèyàn kan á dúró pé lágbájá yìí sẹ̀ tí ẹ ti pọ̀jù, ayé ń fẹ́ràn ẹ̀, wọ́n á fẹ́ dọ̀tí ẹ̀. Ọlọ́run á wọlá inú kan tẹ́ fi sọ pé kẹ́ ẹ dùn àwọn ọmọ nínú. Ọlọ́run á wọlá pé ọkàn yín mọ́ tẹ́ fi fi ìfẹ́ àti ìrẹ́rìn pé kẹ́ fi pa wọ́n lẹ́rìn. Ọlọ́run á fi yọ yín jáde. Ọba tó yọ kinní kan kúrò nínú ihò kìnìún, Olórí Naomi, Ọlọ́run máa yọ yín jáde. Ọlọ́run máa yọ yín jáde. Ọlọ́run máa yọ yín jáde. Ọlọ́run máa yọ yín jáde nínú ibi tẹ́ wà yìí. Ọlọ́run máa wá yín rí. Ọlọ́run máa fi àánú sójú àwọn èèyàn. Wọ́n máa wá yín rí. Mi ò lè sùn láì bá fámílì ẹ̀ sọ̀rọ̀ rí. Ara sì ń ta mí. Ara ń ta mí. Ara sì ń ta mí. Ara mi sì ń gbọ̀n pé ha, à ṣe ń ṣoore kó dibi, à ṣe ń fẹ́ fáwọn èèyàn ló ń jẹ kó dọ̀ràn. Ẹ gbọ́ gbogbo nǹkan tẹ́ ń sọ. Ẹ gbọ́ gbogbo nǹkan tẹ́ ń sọ. Ìpele náà ló fẹ́ fún wọn. Ẹ ṣí ₦5,000 times 5,000, that's almost ₦25 million ló fẹ́ fáwọn ọmọ yẹn. Lóòótọ́ kéré, kò tẹ́mi wọn, ṣùgbọ́n kò lè rò pé kóun gbẹ̀mí lẹ́nu wọn. Ẹ wo gbogbo nǹkan tó ṣe sí gbogbo bẹ̀ yẹn. Ẹ wo tent, ẹ wo everything. Kò gbowó, kò gbòbì nínú wọn bẹ́ẹ̀ tí ẹnìkan tún béèrè pé kó lọ béèrè lọ́wọ́ wọn pé ṣé wo ni Naomi ń ṣe. Ah, ẹ̀dá ìburú o. Ìsìn lẹ fẹ́ béèrè pé ṣé wo ni olórí Naomi ń ṣe. Ah, ọmọ Nàìjíríà, Yorùbá wa yoyoyo bí iná alẹ́. Ìsìn lẹ fẹ́ béèrè ipe ẹ̀ mọ̀ pé ẹ wáyé tí òfin ríran rí i pé kinní kan ń bọ̀. Ẹ ò Yorùbá ẹ̀ dáa. Bàbá wa SBJ Ọ̀ṣọ́fà, kí ló dé tí wọ́n fi rí pé ibi tó ń lọ, accident tó ń lọ yẹn, ọ̀run àrèmábọ̀ ni? Kò sí wọ́n ní òrí òkì ń ríra ẹ̀, àtùpà kan kì í gbóná títí sí kórìdì ara ẹ̀. Báwọn làwọn Yorùbá ṣe sọ. Ṣèbí wọ́n tún ọmọ kékeré tún jíṣẹ́ fún wọn. Ẹ má máa ṣe báyẹn. Ṣe bó pe rẹ̀ ní prophetess, kí lè tó fi rí? Ah, ìkà nìyí. Ọ̀gá o, ìkà nìyí. Ẹ ní ìkà nínú, ẹ ní kà. Ìsìnlẹ̀ wá fẹ́ béèrè iṣẹ́ tó ń ṣe. Nígbà tó wà nílé ọkọ ẹ̀, béèrè iṣẹ́ tó ń ṣe o. Nígbà tó ń ṣiṣẹ́ ìránṣẹ́ ẹ̀, béèrè iṣẹ́ tó ń ṣe o. Ah, ayé o, ayé ò ní mẹ́mi àti yín tọmọtọmọ. Ìmọ̀ta ò ní jẹ́lé wa lórí. Màmá mọ́mí Naomi, ẹ sànjà yín mà, ẹ fún aṣọ yín kó lè, ẹ bẹ̀rẹ̀ àdúrà kíkan kíkan. Ẹ má lọlé aláwo, ẹ má lọlé oníṣègùn, ẹ má lọlé àfáà o. Àdúrà ní kẹ́ bẹ̀rẹ̀. Àdúrà, ẹ bèrè fún àánú, ẹ bẹ̀bẹ̀ fún ọ̀pọ̀ àánú. Àánú máa fọhùn lórí ayé olórí Naomi. Àánú máa fọhùn, àánú máa fọhùn. Ilé ọba tó jó ni ẹwà ló bù sí. Bẹ́ẹ̀ ni bàbá wa Ọbásanjọ́ ti lọ sẹ́wọ̀n rí.
Wọ́n padà di president orílẹ̀-èdè ni. Nelson Mandela ṣẹ̀wọ̀n, ó padà di president orílẹ̀-èdè ni. Olórin Naomi, ní agbára Ọlọ́run, ọba tó dẹ́ni, tó dáná, tó tún dá ọ̀la, ọba tó dá àwọn ẹ̀mí tá a fi ń mí sínú wa, tá a fi sọ wá dọ́mọ ènìyàn, láyọ̀ tẹ́ ẹ bá jáde, òkìkí yẹn á kàn ní ti dáadáa, ayé á fi nǹkan rere wá yín rí, inshallah bikudiratulai. Mi ìmọ̀ yín rí o, dànkí rí yín lórí social media o. I've never met you one on one. Mo ti meet bàbá wa Ọọ̀ni Ìrìṣà one on one láti ní Ìbàdàn. Mi kọ́ mi ṣe photo person, mi dẹ̀ kí n ṣe fi bẹ́ẹ̀ lẹ́yìn nǹkan tí mò ń ṣe yìí. Ẹ lè rí mi kí n máa fi bẹ́ẹ̀ máa ṣe fídíò. Gbogbo party tí mo ṣe ń Saturday bá fún yín pé mi ya fọ́tò ẹ̀yọ kan, tí ò bá ṣe bẹ́ẹ̀ yẹ kí n ya fọ́tò rẹpẹtẹ. Ọjọ́ tí mo ní bàbá wa one on one tí mo lọ kí wọn tán gbà mí lọ́wọ́ báyìí nìbàdàn, sister mi kan ló ń ṣe 50th birthday, mo rí wọn báyìí, ọjọ́ yẹn ni mo rí wọn rí. Other than that, mi rí wọn. Bàbá wa Onírìṣà, ẹ jọ̀ọ́, orí adé o, ẹ bá wa dá sọ́rọ̀ yìí. Ọlọ́run á fún yín ṣe. Ẹ̀rù òtítà jáde ní káwò. Mi ì fẹ́ sọ jù bẹ́ẹ̀ lọ, rí pé mo ti lo oògùn kan, oògùn yẹn fẹ́ máa kàn mí lórun. Ṣé ó ti yé yín? Ẹ ṣé o. Gbogbo ẹ̀yin èèyàn, ẹ bá wa dá sọ́rọ̀ yìí. Gbogbo ẹ̀yin abiyamọ ayé, ẹ̀yin náà tọ́jà yín, ẹ mú kátàdá àmì, ẹ mú kátàdá yín, kẹ́ mú gègé, ẹ mú gbogbo nǹkan tẹ́ bá ń fẹ́ mú, ẹ bá wa dá sí i. Ẹ sànjà yín. Ní tó ti ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Orí bíbẹ́ kọ́ lórí oògùn orí fífọ́. Kò ṣe pé bóyá wọ́n mú àwọn ọmọ yìí, wọ́n lu gbóngbó mọ́ wọn lórí, àbí wọ́n fi mọ́tò kọlù wọ́n. Wọ́n ti kò dẹ́ ṣe pé bóyá wọ́n ti wọ́n mọ́nu ibì kan tó rú mú wọn pa. Èrò ló pọ̀ jù tó ti ra wọn. Ó dẹ̀ máa ń rí bẹ́ẹ̀ káàkiri. Tẹ́ bá lọ Mẹ́kà, tẹ́ bá ń tà wá fún, tó bá tì yín, tẹ́ bá strong, tẹ́ bá ṣubú, wọ́n máa tẹ̀ yín mọ́lẹ̀ ni. Ọlọ́run á rọ àwọn òbí wọn lójú lẹ́ẹ̀kan sí i. Ọlọ́run á wà pẹ̀lú gbogbo àwọn ìdílé tó sọmọ nù. Ọlọ́run á pẹ̀tù sí wọn nínú. Lórí Naomi, Ọlọ́run á gbaṣẹ́ náà ṣe fún yín. Làlá ọláwàlá kúwátà ilá abilá ìlàlẹ́ ìlàzim ọlá àjẹkùn ṣoṣo ẹ̀ la Muhammadu Rasulullah anabi sallallahu alayhi wa sallam la sàbẹ̀ anabi ọlá bíbí anabi ọlá ọláwàlá kúwátà ilá abilá ìlàlẹ́ ìlàzim. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ah, sister mi, Ọlọ́run máa jẹ́ kó release wọn o, kó máa ti lé wá jẹ́jọ́. Ó yìí dá remand. Wọ́n ní ṣó ṣe é rí. Mo fẹ́ sọ̀rọ̀ jù. Have you been there before? Ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ jù. Tó bá gbé ẹ lọ sí remand, wàá mọ̀. Àbí tó bá fún ẹ, tó bá gbé ẹ lọ sí cell for like almost 2-3 weeks, wàá mọ̀ nǹkan tí mò ń sọ. Ẹ̀ àní jẹ̀bi, àní ṣoore dáràn. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé, mo dúpẹ́. Ní tí mo ní kí wá sọ fún yín nìyẹn. Kí n dẹ̀ kí yín ṣe mọ̀ pé kò ṣe pé bí àmú wa ta lè sọ pé fẹ́ fún wọn tajà. Ẹ rí pé kò yẹ kí mo wá tajà. Ṣe rí pé kò ṣe bẹ́ẹ̀? In fact, kò yẹ kí wá sọ̀rọ̀. I'm very very strong. Ojú òní tí yín o, ilé àtọ̀nà tí yín náà ní bàjẹ́. Ẹ̀yin náà wà ní ṣoore ṣe o. Ẹ̀ ní dáràn, èmi náà ò ní dáràn, rò ní dá wa o. Ẹni tí ẹ ti jóná kò ní kóná mọ́ tiwa. Aráyé wà ní ti bí ọmọ mú wa. Ìdààmú ìkorò kò ní tẹ̀lé wa wọ 2025, ṣàlá abikudiratulai. Àdúrà gbogbo wa ló máa gbà. Ẹ̀san tí ò gbóògùn kò ní wọlé tèmi àti yín o. Ẹ pẹ̀lẹ́ ń bẹ̀ yẹn, ẹ mú ń bẹ̀ yẹn. Àwọ̀ burúkú, bàtà ọ̀fọ̀, bàtà ìdààmú. 2025, ayé ò ní bọ́ sẹ́nu ọ̀nà wa. Ah, ogun ó mà ṣe o. Ah, kò ní jẹ́ tèmi, kò ní jẹ́ tiyín. Làlá ìlà ìlàlá ọlá àjẹkọ̀ ṣẹṣẹ la Muhammadu anabi sallallahu alayhi wa sallam. Ẹ ṣé gan ni, kẹ́ ẹ ní wonderful day o. Ó dàbọ̀, bye.